Olóògùn tó bá forí. Let's go, let's go.
Thank you, thank you, Yetunde. And action.
Oh, it starts!
Ìyá ẹyẹ o ẹyẹ, ẹnu ẹyẹ o ẹyẹ, a ó bẹ ẹlẹ́yẹ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹlẹ́yẹ o. Tọrọ fi o, tọrọ fi o, tọrọ fi o, ẹyẹ o. A fantastic movie for that matter. Produced by Yetunde Barnabas.